Ẹ̀yin ti TikTok, wọ́n ti gbá mi jáde lórí Facebook. Oh, wàhálà wà o. Wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o, wàhálà wà o. But why now? Ẹ fi Tẹ́ni ọmọ ológo lẹ̀. But kò dáa ṣá. This is not good o. You these people, n tẹ́ ń ṣe fún mi yìí ò dáa o. Màá máa ṣètò tèmi, ẹ̀ dẹ̀ máa dètò mi láàmú. Àwọn míín wà ń bẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ̀rọ̀ lẹ́ni tí wọ́n tiẹ̀ rí tí ẹ̀ dí ọ̀dọ̀ wọn. Wáyé tó jẹ́ pé tí Tẹ́ni ọmọ ológo bá ti jáde báyìí, ìdààmú á dẹ̀ máa, ẹ̀ dẹ̀ máa gbọ̀n, ẹ̀ máa gbọ̀n, ẹ̀ máa gbọ̀n. Kí ló dé tẹ̀ ń gbọ̀n? Ẹ̀ tí mọ ohun tí mo fẹ́ sọ náà, ẹ mọ ohun tí mò ń sọ, ẹ mọ ibi tí mò ń lọ, ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní da ohun tí mò ń ṣe rú. Ṣé ẹ fẹ́ kọ́lọ̀ ń da ayé yín rú ni? Ẹ fẹ́ kí n ṣépè fún yín pé kọ́lọ̀ ń da ayé gbogbo ẹni tó ń dètò mí láàmú? Laughing, they chase me away. These people get problem. Honestly, èmi wà ń bí. Yes, you are still here, I'm here. Ẹ má dètò mí láàmú o, torí mi ò bẹ́ nìkan kan jà báyìí. Analysis nìkan ni mo fẹ́ ṣe. Now, tí ẹ bá ń gbọ́rọ̀ yẹn lọ, ẹ máa rí wípé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé kán lọ ṣe DNA test, kò sígbà tí wọ́n lè bẹ̀rẹ̀ DNA test táwọn ṣòro kan ò ní máa wáyé. The way tẹ́ bá ṣe ń tẹnu mọ́ DNA test, ẹ máa rí pé àwọn sùúrùtù kan máa ń ṣẹlẹ̀. Why tí sùúrùtù ń ṣẹlẹ̀? Now, wọ́n ní kẹ́ lọ sin, kẹ́ lọ kán lọ sin Mohbad. Gbogbo wọn, Bella, Anya, every, even ìyá Mohbad, ẹ rí i pé wọ́n gbé ìyá Mohbad jáde. Ìyá Mohbad lòun ti rí autopsy. Ó ní autopsy, thank you Mariam. Ó ní autopsy ti wà lọ́wọ́ òun. Ó lóun ti rí. Ó ní àwọn dẹ̀ ti bẹ bàbá Mohbad wípé kán jẹ́ káwọn lọ sin Mohbad. Ó ní ṣùgbọ́n bàbá Mohbad ní ò gbà pé káwọn lọ sin. Ẹ dákun, autopsy yẹn dà? Ààrí kan gbé jáde. Ìyábọ̀ Òjó tó jọ́ga wọn kò post ẹ̀. Jeans Lover kò post ẹ̀. Ibo nìyá Mohbad ti rí DNA tó ti rí autopsy tó lọ́lọ́pàá ti pè òun, DPO ti sọ fóun pé DNA test, sorry, autopsy ti wà ńlẹ̀ pé kán lọ sin ìmọ́lẹ̀ wọn. Àwọn tó ń tán jọ̀gá wọn tí wọ́n já pátẹ́rù wọn, wọn post ẹ̀. Ibo ló ti rí tiẹ̀ tó ń tẹnu mọ́? Ó ní reason. The reason is that mo sọ fún yín níjọ́ kìíní àná, mo ní tí wọ́n bá sin ìmọ́lẹ̀, mo ní ọ̀rọ̀ tí ìyá Mohbad ń sọ nígbà náà pé mo ní wọ́n máa rope ìyá Mohbad pẹ̀lú ìwà àgbèrè tó ló wù tó lóun rorò mọ́yà. Mo ní by the time tí ìyá Mohbad bá máa mọ ọ̀rọ̀ tó ń sọ, mo ní wàá káwọ́ lérí báyìí pé ọtí ayé ẹ̀ ti ta, torí nísìnyí o ò tí ì lè mọ̀, ó dìgbà tó bá dé court. Mo láwọn ọlọ́pàá tó ń follow mi, mo ní sójà tán dẹ̀ máa ń inbox mi, lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà àgbà tẹ́yìn gan ń pariwo ń pa wọn, àwa mọ̀ wọ́n, a lè dákọ̀ wọ́n ń tà. Gbogbo tẹ́yìn ń sọ ẹ̀ lèmi ti sọ síta. Ohun tí ó dẹ̀ padà ṣẹlẹ̀ òun ni mò ń sọ fún yín lọ́wọ́ ẹ̀, because nǹkan yẹn máa wáyé. Tó bá ti wá wáyé, ẹ lọ kọ date ní sílẹ̀. Nígbà tí ìyá Mohbad jáde ńjọ́ náà tó lè lanu sọrú ọ̀rọ̀ yẹn pé òun rorò mọ́yà lọ gbóúnjẹ fún nèbọ́, àṣírí yẹn wá tú síta padà. Bọ̀dà Túndé Anímọ̀sáwọn débi wípé ó ṣàgbèrè lọ, o ò tún sì síbẹ̀ pápápá, o ti lọ lóyún fẹ́ lómi, o ti bímọ mẹ́ta, ìkan kúnú owó kẹyọ̀ kan. Tẹ́ ẹ bá ṣe ń wọlé, ẹ bá mi reshare fídíò yẹn, ẹ bá mi reshare, ẹ bá mi, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá mi reshare, ẹ bá mi reshare, ẹ bá mi press love àti like. Ẹ fà wọn múdùn ilẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa sì ka wọn, ẹ má worry. Ẹ bá mi reshare, ẹ bá mi reshare, ẹ reshare, ẹ reshare, ẹ rí table ọ̀rọ̀ yẹn, ẹ bá mi reshare, kẹ bá mi gbọ́wọ́lé love àti like. Ṣe ti gbọ́? Ẹ mọ́ mind wọn, iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n lè ṣe kán mọ́ sóṣì. Ẹ reshare rẹ̀, ṣe gbọ́? Yóò dáa fún yín. Ẹ̀yin tèmi tó gbá ski, ẹ mọ̀ pé Tẹ́ni ọmọ ológo nìṣòro ọjà, Tẹ́ni ọmọ ológo nìṣòro ọjà, ìṣòro ọjà wọn. Mi ì lè já sẹ́yìn, mi bá sí ọwọ́ yín jẹ́ o, ǹdọ́dọ́ èèyàn o. Ìníkẹ́ mọ́ ṣe ti yín o, ìníkẹ́ má ṣe ti yín o. Now, mo ní nígbà tí ọ̀rọ̀ yẹn bá padà ṣẹlẹ̀, Nǹkan tí ẹ máa padà gbọ́ nìyẹn wípé mo ní ìdí ni pé Wùmí ò fẹ́ ṣe DNA test, because kódà gan kó jẹ́ Ìmọ́lẹ̀ ló lọ́mọ, kò ní ṣe DNA test. Ìdí ni pé ìyá ọkọ ó ti sọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde. Ìyá Mohbad ti sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Àwọn ọ̀rọ̀ yẹn ni Wùmí ń ròpù. Kódà àwọn Ìyábọ̀ á sọ fún pé ọ̀ ṣe kínni sọ ọ̀gbọ́rọ̀ tí ìyá ọkọ ẹ̀ ń sọ, tó bá tí ò bá jẹ́ òun ló bí Mohbad ńkọ́, wọ́n lọ fi rẹ ẹsẹ̀ sí o. Tí ìbá ṣe bàbá Mohbad ló bí Mohbad ńkọ́, fẹ́ lọ ṣe DNA test pẹ̀lú bàbá ọkọ. Bọ̀n tó wá sú mi nínú wọn ni pé Ìmọ́lẹ̀ wà níbi tó wà, Ìmọ́lẹ̀ wà ní mọ́ṣúárì. Wọ́n lè lọ síbi tó wà kí wọ́n gba tó wà lára Ìmọ́lẹ̀ láti lò fún DNA test, tí ò dẹ̀ ní sí yọnu, tí ò ní sí wàhálà. Ẹ bá mi press love àti like. Mo mọ̀ pọ́n jókòó ti péèjì mi gan ni. Kí ni mo ṣe fún yín báyìí? Ẹ wo bọ́n ṣe ń dá lọ, bọ́n ṣe ń kúfìrì tó ń kúfìrì tó ń kúfìrì. Facebook ṣe ní Facebook kàn ṣe free free free. Èyí mọ̀ bóyá ẹ̀ ń rí mi dáadáa ò mọ̀ ń bọ̀. Ṣé bó ń wà pí ẹ̀ tó ní bí kinní yẹn ṣe ń ṣe yẹn, ó ń rí bákan lọ́dọ̀ mi. Mi mọ̀ bóyá ẹ̀ ń rí mi wò lórí Facebook ṣá. Ẹ dákun, ṣé mo wà lórí Facebook? Ń bọ̀ o. Kinní yẹn ń ṣe pìọ̀n pìọ̀n pìọ̀n, kí ló dé? Eléyìí ga díẹ̀ o. Ó ga, ó ga, ó ga yéye, ó ga yéye, ó kẹ̀dẹ̀ ga yéye, ó ga jù. Ẹ̀yin tèmi o, ẹ̀yin tèmi, ó ga o. Ẹ jẹ́ n họ́nù fóònù. Anyways, bọ́ a mọ̀ bóyá àpíẹ́ ó dà, ó kàn bó ṣe ń ṣe yẹn, ó ń ṣe bákan bákan. Àwa mọ̀ bóyá ó appear báyìí. Anyways, bọ́. Okay, jẹ́ n fún àwọn èèyàn mi tìrì. Yeah, yo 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 yo, oh yeah yeah, bọ̀. Oh la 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 la. Okay. Ó ga o. Ó ga o. Àwọn èèyàn jọ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ṣá. Ṣé péjì mi lẹ̀ wá ń jókòó tí báyìí tẹ́ wá ń flag? Ṣé kí n kúkú fi yín lẹ̀ kẹ́ ẹ já wálẹ̀ kí n wá jáde again, ó di ẹlẹ́ẹ̀kẹta? Ṣé kí n fi yín lẹ̀ kí n já kẹ́ ẹ já wálẹ̀ tán kí n wá jáde padà? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ni o. Bóyá kí n fi yín lẹ̀ kẹ́ ẹ já wálẹ̀ dáadáa tán. Ẹ̀yin tí TikTok, ẹ bá ń power tap lọ́dọ̀ yín dáadáa. Ẹ tap tap tap, ẹ tap. Àwọn tí Facebook yẹn wà lẹ́wọ̀n ń já wálẹ̀ ni. Ah ah, kí ló dé? Ẹ̀dẹ̀ ń já wálẹ̀ lẹ́dẹ̀ ń já wálẹ̀. Ó dẹ̀ pé yín náà ò gbọ́wọ́lé love àti like. Béèyàn bá wà lórí show, èèyàn máa ń báyàn tẹ love àti like ni. Ẹ ó yẹ ká ẹ máa tẹ love àti like. Ní ìsinmi ò ṣe pé mi ò ṣe nǹkan kan. Tí n bá wá kí èpè mọ́lẹ̀ ní ìsinmi, mo ń ro èdè pèlè yín lórí, wọn ò ní elépè tó ti dé. Ó dá gbà náà, flag ẹ̀ down. Thank you jàre Prince. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ kúkú flag ẹ̀ down ká wá padà jáde. Àkílódé wá dé? Ẹ dẹ̀ wá jókòó tì í, ẹ dẹ̀ jẹ́ kó lọ. Ẹ ti mọ̀ pé analysis mi máa ń bá dín tèmi, analysis mi máa ń lẹ́tíkẹ́, ẹ analysis mi máa ń gbá ski, torí èmi ò bá ń tojú bọ̀ ibi tí ò yẹ kẹ́ ẹ tojú bọ̀, gbogbo ẹ̀ lèmi máa fọwọ́ sí. Ojú tèmi fi ń wo nǹkan yàtọ̀ sí ti yín. Ẹ ti mọ̀ pọ́rọ̀ mi le díẹ̀. Kí ló dé? Ẹni bó ṣe ń flag ẹ ti fẹ́ fi flag bá fóònù. Kíní yẹn ń ṣe báyìí ni ó ń ṣe pim pim pim. Bó dẹ̀ ṣe ń ṣe yìí, ó máa máa affect ojú tèmi, torí pé màá máa rí nírí pé kí ló ń ṣẹlẹ̀ ni. Kíní yẹn ó yẹ kó lọ bẹ́ẹ̀ bọ̀. Bí mo ṣe ń rí yẹn, bó ṣe ń ṣe yẹn, bó ṣe ń appear, ó ń appear bákan náà. Bóyá ká kúkú pajú ẹ̀ dé, ká fi lẹ̀lẹ̀. Network tún dá lé nínú abẹ́fẹ́ wọn pé network nu wọ́n dẹ̀ ń já wálẹ̀, ń dẹ̀ ń já wálẹ̀.
Ṣe ẹ fẹ́ kí n fún yín lépè ni? Ṣe ẹ fẹ́ sórí ibú ni? Àbẹ́ ẹ fẹ́ kí irú tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sẹ́ni tó ń ṣèkà? Ṣé ẹ fẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn tó ṣiṣẹ́, tó ṣiṣẹ́ láyé rẹ̀, tó ṣiṣẹ́, tó ṣe wàhálà tí ò dúró jẹ́, ṣẹ́ẹ̀dá náà fẹ́ kó ṣẹlẹ̀ sóhun? Lẹ́yìn kí ni mo sọ? Wọ́n flag ẹ̀ ní òun lẹ́ ń wò yìí, ọ̀nà kínní ló wà. Wọ́n ti flag ẹ̀ fáwọn èèyàn, wọ́n flag ẹ̀ gidi gan ni, so that ẹ̀ ní rí notification. Ìwọ náà press notification bell yẹ, click lórí notification bell yẹ. Tó bá ti click lórí notification bell yẹ, kó fi sí all video. Wọ́n ṣe náà lórí fóònù mi kejì, fóònù mi kejì tí mo fi log síbẹ̀ ni mo ń wò sìn. Wọ́n flag ẹ̀ délẹ̀ ní kẹ́ mọ́ bá rí notification. Wọ́n ti flag gbogbo notification yẹn ni because ìṣòro dé báyé wọn, ikú báyé wọn, olórí ibú báyé wọn, òfò báyé wọn, ìdààmú báyé yín. Mi ìdí yín lọ́wọ́. Ẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́ lẹ̀ fọmọ ẹlòmíì jẹ́ kó mọ́ dètò mi láàmú o, torí mi ìdọ́dọ̀ yín o. Ẹ rí i pé mo máa ń jókòó mi jẹ́ síbi tí n bá wà, mi kọjá àyè mi. Ẹ bá wa like and love and share. Now, tí ẹ bá wojú kinní yẹn dáadáa, ṣe rí ìdí tí wọ́n fi ń pariwo pé kí wọ́n lọ sin ìmọ́lẹ̀, kí wọ́n lọ sin ìmọ́lẹ̀? Ìdí náà ni wípé wọ́n mọ̀ pé tí wọ́n bá ti sin Mohbad, kò ní sí ẹni tí wọ́n gbà lára ẹ̀, torí nínú àwọn ìwádìí, wọ́n sì lè lọ gba ohun tó wà ní ara ìmọ́lẹ̀ fún DNA test, láti lè lọ gba nǹkan lára ẹ̀ níbi tó wà mọ́ṣúárì láti fi lè ṣe DNA test tí wọ́n bá fẹ́ lo títí bàbá. Now, tó bá yẹ pé truly truly ìmọ́lẹ̀ ló ní Mohbad, àdúrà tẹ́ ń wò yẹn, ṣe bá àbúrò Mohbad náà pé ẹ̀jẹ̀ Mohbad ni, why tí Wùmí ò lo àdúrà? Ìbéèrè ni o, mò ń bi ẹni. Wùmí, kí ló dé tó ò lo àdúrà tó bá yẹ pé Mohbad ló lọ́mọ truly? Kí ló dé tí ò lo kí wọ́n lo àdúrà tàbí Blessing kí wọ́n lọ fi ṣe DNA test Liam tí wọ́n bá fẹ́ lo ti bàbá wọn? Kó tiẹ̀ gbé ẹyọ kan jáde fún yín ẹ̀ sílé, kó tiẹ̀ mú DNA test kan kó tiẹ̀ gbé jáde. Why tí ò lo Blessing tí ń ṣe àkọ́bí Alọ́ba, tàbí kó lo àdúrà tí ń ṣe àbíkẹ́yìn ìyá Mohbad fún Alọ́ba, kó wá gbé DNA test yẹn jáde síta? Ṣe bẹ́ẹ̀ jẹ́ Mohbad ni àbẹ́jẹ́ Mohbad kọ́? Àti sọ ọmọ ìyá sáà ni wọ́n. Ṣé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn ni? Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ya Mohbad, fear ti wà ń bẹ̀. But ọ̀hún ọmọ tẹ́ ń sọ yẹn, definitely ó ṣeé ṣe pé Mohbad kọ́ ló ní ọmọ. Òun ni ẹ̀rù ṣe ń bà, torí tó bá jẹ́ mi tí mi ìdẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ bàbá ọkọ, ẹ̀gbọ́n ọkọ mi akílòsì, àbúrò ọkọ mi inú ilé mi ló ń gbé, máa lo ẹ̀jẹ̀ tiẹ̀ bẹ̀lẹ̀ntàṣe. Mọ́ṣúárì open lẹ̀ fún Wùmí, àwọn lọ́ọ̀yà rẹ̀ lè lọ sí mọ́ṣúárì láti lọ gba tí wọ́n gbà lára ìmọ́lẹ̀, kó dẹ̀ fi ṣe DNA test tọmọ tó wà lọ́wọ́ ẹ̀, kó wá gbé jáde. Ká tiẹ̀ kọ́kọ́ wá sọ pé irọ́ ni, káwa tiẹ̀ ní irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Lọ lo DNA, lọ lo ẹ̀jẹ̀ àdúrà àti Blessing. Mohbad wà mọ́ṣúárì, ẹ lọ síbẹ̀ pẹ̀lú lọ́yẹ̀ ẹ lọ gba tó wà lára ẹ̀, ẹ lọ fi ṣe DNA test. Ká tiẹ̀ wá ní bẹ́ẹ̀ kọ́. Now, ẹ tiẹ̀ kọ́kọ́ gbé kan jáde, lẹ́yìn ìgbà yẹn kí bàbá Mohbad tó lo tiẹ̀ bọ̀, torí wípé ó ṣeé ṣe kí bàbá Mohbad fúnra rẹ̀ àti Wùmí mọ̀ pé ìgbà tó ń múra wọn kiri, bóyá àwọn àṣírí kan wà bẹ́ẹ̀ ló ṣe máa ń sọ wípé tẹ́ ẹ bá mọ tí bàbá ṣe, tẹ́ ẹ bá mọ tí bàbá ṣe, ẹ mọ tí bàbá ṣe ni. Tẹ́ ẹ bá mọ tí bàbá ṣe, kí ni bàbá ṣe?
Ṣé bàbá gbé èèyàn fún ẹ lórí òkè tẹ́ ẹ lọ? Ṣé bàbá mọ̀ pé ṣé orí òkè tẹ́ ẹ ń lọ kiri, ṣé bàbá gbé ọmọkùnrin fún ẹ pé kó lápíópó ẹ ni? Àbí bàbá introduce ọkùnrin fún ẹ wípé bóyá kó o lóyún látọ̀dọ̀ ẹ̀? Àbórí òkè tó mú ẹ lọ náà ti ṣe nǹkan aburú fún ẹ? Torí kò ó lè ṣẹlẹ̀ ni wọ́n ti lápíópíó rẹ, torí àwọn pásítọ̀ mi wà tán burú, àáfàá mi wà tó burú, bẹ́ẹ̀ ni babaláwo mi wà tó burú. Iṣẹ́ lọmọ máa bá lọ sọ́dọ̀ wọn, wọ́n á máa fi kinní burúkú lọ ọmọ ní nínú yẹ̀wù, wọ́n máa nínú ilé ìgbélé àdúrà náà wà, wọ́n á dẹ̀ máa fi kinní lọ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á ti káṣọ àwọn ọmọ ọlọ́mọ sókè tán, wọn ò ní mọ̀. Irú ẹ̀ lè ṣẹlẹ̀. Ṣé bàbá Mohbad mọ̀ ń pa rẹ̀? So introduce èèyàn sí ẹ wípé kó lá píópíó rẹ, ń ló fi sọ pé tẹ́ ẹ bá mọ tí bàbá ṣe, àbí bàbá fúnra ẹ̀ ló lá píópíó? Bóyá ńlẹ̀rú èmi kàn ró lọ bíi ni o. Ṣé bàbá ló ní Liam? Tó bá jẹ́ bàbá gan ló ní Liam, ṣùgbọ́n torí ìjà tó wà láàrin ìwọ àti bàbá Mohbad, o ò lè kùfì lọ sọ́dọ̀ bàbá, o ò lè lo àdúrà tàbí blessing, torí according to bí ìyá Mohbad ṣe ń sọ wípé bàbá Mohbad kọ́ ló bí àwọn ọmọ. Ó dẹ̀ mọ̀ pé wàá fẹ́ dọ́dọ̀ bàbá Mohbad ṣe DNA test ọmọ yẹn, ó sì lé ń lèrú ṣe ń bọ̀ ẹ̀ tó o sì fẹ́ ṣe, àbí bàbá gangan mẹ́ni tó lọ ọmọ? Torí ìyí tó wá fa wàhálà kùkùrákù lórí social media ẹ kò yé wa, torí tá a bá gbọ́rọ̀ tí ìyá Mohbad ń sọ, ìyá Mohbad ọ̀rọ̀ DNA test ló sọ, kò sí tó kàn nípa pé justice for ọmọ. Ó ní ṣe justice for Mohbad, pété ló ṣe pé òyìnbó justice for Mohbad yẹn tó ló pè jákujàku. Justice of Mohbad lẹ́ ń wá yẹn. Ibẹ̀ nìyá Mohbad ti wá lọ gbólóhùn pé bàbá Mohbad kọ́ ló ní àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé wọ́n ní 18 years ni bàbá Mohbad pàdé ìyá Mohbad? Age of 18 years ló pàdé rẹ̀, tán dẹ̀ fẹ́ra wọn. At least ọmọ àkọ́kọ́ yẹn, Blessing, bàbá Mohbad ni ó fẹ́ ní. Àbí só gboyún ni? Toró lòun kéré nígbà náà, kò gbóyún wá fún bàbá Mohbad. Ìyẹn mi pé bàbá Mohbad ló ní Blessing. Tó bá tiẹ̀ ń doubt lórí àdúrà àti Mohbad, why tó ò lo ẹ̀jẹ̀ Blessing? Kí ló dé tó ò lo ẹ̀jẹ̀ Blessing kó o lọ fi ṣe DNA test tó ń jà lé lórí bọ̀ tó o lè ṣe? Torí àwa ó sọ fún àwọn ayé, ó sọ pé rọ́ ni, ṣùgbọ́n èmi kàn advice ẹni pé tí ẹ̀ kọ́kọ́ gbé kan jáde, ọkọ ẹ̀ náà ń bẹ ibi tó wà. Ṣùgbọ́n ní court, pẹ̀lú ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, ibi tán máa gbà yọ sí ìyá Mohbad ni mò ń sọ yìí o. Wọ́n á wá sọ fún later pé ìdí tí Wùmí ò ṣe lè ṣe DNA test ni pé bàbá Mohbad kọ́ ló ní àwọn ọmọ yẹn, pé ìyá Mohbad náà ti sọ wípé bàbá Mohbad kọ́ ló bí àwọn ọmọ, wípé kí bàbá Mohbad lọ ṣe DNA test òun àti Mohbad. Mo sọ fún yín pé mo sọ̀rọ̀ yẹn ní show kan tí mo ṣe kó tó di pé voice note ìyá Mohbad jáde, làwọn tẹ́mì ti sọ̀rọ̀ yẹn lórí show wọn náà, ti sọ̀rọ̀ yẹn wípé ẹ jẹ́ kí n play rẹ̀ fún ẹ. Láti on the 22 January 22 ní voice note yìí ti wáyé, wọ́n ṣẹ̀ send ẹ̀ jáde síta ni. Ẹ jẹ́ kí n play fídíò yẹn fún yín. Fídíò yẹn, ọ̀rọ̀ yìí ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti sọ, ìyá Mohbad ti si ọ̀rọ̀ sọ. Mo sọ fún yín pé ìyá Mohbad ti sọ a lot of ọ̀rọ̀ láàrin wọn. N ló fa sábà bíi pé tí ẹ fi rí wọn wípé kò lè ṣe DNA test. Ìyá Mohbad ti si ọ̀rọ̀ sọ, ó ti sọ̀rọ̀ jù, ó ti sọ̀rọ̀ òfò, ó ti dọ̀rọ̀ lẹ́lẹ̀ ń bọ̀. Láti date ẹ̀ náà wà ń bẹ̀ ń bọ̀. Date on the 22, 21, yeah, on the 21 of January, January 21 lọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Tí ó bá ti delete ni o, tí ó bá ti delete ni o, ń bọ̀, torí mo ṣèrè fídíò yẹn lénìí. I still see the video today. Tí mi bá ti gbà wọn, torí mi máa ń gbà yàn sí block, má ti rí pé ó ti ṣe wèrè lórí page wọn, máa ń gbà wọn sí blocking, máa gbà wọn sí blocking dànù. Tí mi bá ti gbà yàn sí blocking, ó lọ final, ó lọ fáànù ló kàn mí. Kí ló kan rú àwa yìí?
Ń bọ̀ o. Fídíò yẹn wà lọ, mo fídíò yẹn jọ yẹn, mo save ẹ̀. Ah, sorry, ọ̀tọ̀ níbi tí mò ń lọ, ẹ má bínú. Ọ̀tọ̀ níbi tí mò ń lọ, ọ̀tọ̀ níbi tó yẹ kí n lọ. Yà ó ní fídíò yẹn ni. Ẹ bá ń press love and like.
Test bàbá Mohbad ó ń tàn ẹ́ wàhálà. A lè lo èékánná owó ẹ̀, pin tó bá jábọ́ lára ògùn ara ẹ̀gbọ́n àlè fọwọ́ kàn fi ṣe DNA test yẹn, because màmá gan ti jẹ́ kó yé wa pé òun ò ṣọ́ bóyá àwọn gan ló ní Mohbad, so òun náà máa fẹ́ ṣe DNA. Màmá fúnra wọn gan ti kàn.
Ìyá Mohbad fúnra rẹ̀, fídíò yìí àti on the 21 January 21 ní fídíò yẹn ti jáde, ni wọ́n ti ṣe show yẹn. Voice note yẹn ti jáde because nǹkan ní kó sọ, ó ti ṣẹlẹ̀. Kì í ṣe pé voice note yẹn ṣẹ̀ṣẹ̀ jáde, but ọ̀rọ̀ yẹn ti jáde already.
Fáàmì páwọn ní DNA test, àwọn ṣẹ̀ṣẹ̀ rántí àwọn nǹkan kan nǹkan kan táwọn gbàgbé tẹ́lẹ̀ ni. So ṣe orí pé tiẹ̀ ta.
Ṣe ń gbọ́? Ìyá Mohbad sọ fún wọn pé òun ṣẹ̀ṣẹ̀ rántí àwọn ọ̀rọ̀ kan ni tó ń gbàgbé tẹ́lẹ̀, so òun ò rí nírí pé bàbá Mohbad ló bí àwọn ọmọ yẹn. Ẹ gbọ́rọ̀ pọ̀dà. Ọ̀rọ̀ yẹn ni mo sọ níjọ́ òní, níjọ́ tí mo kọ́ fún Wùmí kòṣàkòṣà kí voice note yìí tó jáde. Tẹ́mi ò tiẹ̀ mọ̀ pé ó ti sọ voice note jáde tẹ́lẹ̀, tán sì keep, tán sẹ̀ wá send sáwa lẹ́nì, tó ṣẹ̀ṣẹ̀ wá ń circulate lẹ́nì pé nǹkan báyìí ṣẹlẹ̀, pé nǹkan báyìí ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá lọ rántí, mo sọ̀rọ̀ yẹn nínú voice note yẹn fáwọn tó bá cut show yẹn níjọ́ tí mo sọ̀rọ̀ sí Wùmí, tí mo fi sọ fún wípé kò lè rí ọkọ tó máa fẹ́ mọ́, pé ó ti sí adé orí ẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ cut show yẹn, orí Facebook nìkan ni mo ti ṣe show yẹn, mi ì lo TikTok ìjọ náà. Láàrin last week ni. Fáwọn tó cut show yẹn, ẹ lọ wo fídíò yẹn. Mo sọ statement yìí bẹ́ẹ̀ wípé mo gbọ́ pé tèmi tiẹ̀ ní ò tiẹ̀ ní lè sọ ọ̀rọ̀ yẹn ná, pé mo gbọ́ wípé ó sọ wípé bàbá Mohbad kan ló bí ọmọ bọ̀. Mo jẹ́rìí ò ní lè sọ bóyá àwọn eléyìí náà tù sí ẹ̀. Mo ti already ní fídíò yìí lọ́wọ́ ni mo fi pamọ́ torí pé kò tí ì jáde látẹnu ẹ̀. Òun náà tún wá sọ jáde fúnra lára rẹ̀ ń sìn pé bẹ́ẹ̀ ló ṣe rí, pé bàbá Mohbad kan ló bí àwọn ọmọ yẹn. Ṣé kò mọ̀ wípé ayé ara òun? Mo wá ráwọn àgbà kan, àwọn abiyamọ wèrè kan, wọ́n wá sọ statement wípé wọ́n provoke ìyá Mohbad ni ìyá Mohbad fi sọ̀rọ̀ statement yẹn. Ṣé tí ìwọ bá jẹ́ ìyàwó ilé, kódà kí ìwọ àtọkọ rẹ ní ìjà, kẹ́ ẹ má jọ gbé pọ̀ mọ́ rárá, ṣé statement yìí lè jáde lẹ́nu rẹ wípé ẹni tó bí àwọn ọmọ fún kọ́ ló ní àwọn ọmọ, ọmọ tó filẹ̀ fún 15, good 15 years, tó o mọ bọ́n ṣe ń jẹ, tó o wẹ̀yìn wò rárá? Nínú ìyà ìyẹ̀ àbúrò ẹ, òun náà sọ láwọn àárín kan wípé gbà tí bàbá Mohbad ti níyàwó mi, ìwọ̀nba dẹ̀ ni wọ́n lè máa lọ wò wọ́n mọ́. Kò wo àwọn ọmọ yẹn, ó ti bímọ síbòmí tó ti ń gbádùn, táwọn ọmọ gan fi ń sanná ní kiri. Tí ìyá Mohbad wọn lọ statement pé ìgbà tọmọ ń jìyà, tí Mohbad ń jìyà tó ń lọ káàkiri, ìgbà ọjọ́ mélòó gan ni Mohbad gbé lọ́dọ̀ rẹ̀? Ìgbà wo ni Mohbad gbé lọ́dọ̀ rẹ̀? At least ó ṣàṣì wà pẹ̀lú ẹ̀ fún 15 years, káàtì ẹ̀ wá ní 10 years. Mohbad sì gbé pẹ̀lú abẹ́ fún odidi 10 years, ọdún 10. Tá a bá wá sí mọ́ ọdún 7 tán ọlọ́ọ̀ fi sílẹ̀, 7 years ló fi Mohbad sílẹ̀. Tá a bá wá fi papọ̀ mọ́ ọdún 7, ọdún 10 mi, good 10 years tí ò fi rí ẹ rárá, torí láàrin 5 years tó kù ní Mohbad lò níta. Ó lò ní street, ó lò 5 years ní street, ó lò láàrin àwọn ọ̀rẹ́, ó lò láàrin àwọn èrò. Káwá papọ̀ mọ́ 10 years tó fi ń gbélé pẹ̀lú bàbá ẹ̀, ó jẹ́ 15 years, good 15 years. Tá a bá wá rò yẹn mọ́ 7 years tó jẹ́ wípé o fi gbé wọn jùlẹ̀ ńkọ́, ó ń lọ bí 24 to 25 years old. Láàrin 24 years old, something like that, láà ó lọ bí 24 years, àbí ká ní 23 years, 2 years láàrin 2021 to 2020, 2021, nígbà tí twenty tó di 2021 tọrọ, even 2022 ní 2021 to 2022 tí ọ̀rọ̀ NDLEA ti ń ṣẹlẹ̀, tọmọ yẹn ti wá di pé kò fẹ́ gbé pẹ̀lú Naira mọ́, ló ṣe wá ń wọnú ayé wọn.
Tẹ́ ẹ ní pé ẹ lọ bá bẹ̀bẹ̀ bì kan tíjà ṣẹlẹ̀ láàrin wọn, tí Mohbad ní wọ́n fẹ́ pa àwọn o, tó ń bá ti kú o, tẹ́ ẹ fi lọ bá bẹ̀bẹ̀ ní 2022, ní 2022, nínú nígbọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀. But before then, ẹ ti kọ́kọ́ wá láàrin bíi January tó ẹ pẹ́ ẹlẹ́ẹ̀bẹ̀ àbẹ̀bẹ̀ tẹ́ ẹ ní kó sì lo kinní kan sí kó tó fi padà wá. Láti ìgbà yẹn ká wá sí mọ́ 2021, 2022, 2023 tọmọ yẹn fi kú. Ká ní láàrin 3 years yẹn, 3 plus 7 ó jẹ́ 10, 10 plus 15 ó jẹ́ 25 years, ó jẹ́ 25. So ti wá rí bẹ́ẹ̀ pé ó ní ọdún 7 ló gbá àwọn ọmọ yẹn jù sílẹ̀. Ọdún 7 yẹn làkọ́kọ́ tí wà àti bàbá Mohbad fi jọ wà. Now 10 years, good 10 years ó lò pẹ̀lú bàbá ẹ̀, ló fi kọrin pé 10 years and ló sì mọ̀ mí. 10 years yẹn pé kó wà pẹ̀lú bàbá ẹ̀. 5 years ló lò ní street, abẹ́ bàbá náà ló wà, abẹ́ bàbá ẹ̀ ló wà, but street ló wà. God bless you, Bùsọ́lá Oyèsílẹ̀. Ẹ̀ mo kéyìn tí TikTok mú bọ̀. So that ló lò pẹ̀lú bàbá ẹ̀, 5 years yẹn ló lò ní street tó fi ń rìn kiri ọ̀dọ̀ wọn. Prime Boy tó bá lọ sí school kò ní wálé, ó fi ń jẹ kiri. Láàárín yẹn ló fi wá di pé ó tún fi sí sọ́dọ̀ òun, ló jẹ́ 15 years tó ò fi mọ̀ nípa wọn rárá. So wá rí láàárín torí 26 years, mọ̀ pé 26 years old ló kú. Now tá a bá wá yọ 7 years tó kú àlẹ́ yẹn, 7 years yẹn, tá a bá wá rò mọ́ 15 years, ó jẹ́ 23 years. Ó sílé 15, 17, 18, 19, 20, 21, 22, 23, that is 23 years ní ọdún 7 yẹn jẹ́. Tá a bá wá yọ 23 years old kúrò nínú 26 years old, ó máa kù 3 years. Àárín ọdún 3 yẹn, 3 years yẹn tó fi di wípé 2021, 2022, 2023 tó fi kú yẹn, ó ní ìgbà tí ó fi di wípé 2022, 2022 yẹn ó ní time tó wọnú ayé ẹ̀. Àárín 2021, ní ìparí 2021 yẹn, àwa count twenty twenty, ìparí 2021 yẹn, a sì tún fi sí ọdún kan. Bóyá ending of the year yẹn lẹ fi mọ́ra yín, ṣùgbọ́n a count ẹ̀ pé ọdún kan ó get ẹ̀. 2021 yẹn tẹ́ fi kọ́kọ́ ń bára yín, 2022 ń ló fi di pé òun rí ọmọ yẹn nígbà tí ọ̀rọ̀ NDLEA ṣẹlẹ̀ tẹ́ ń lọ bẹ Naira Marley kiri. 2023 ló wá wọnú ayé ẹ̀ wá. Ó tún tí ìwọbẹ̀ náà fúlí o, but ẹ̀ sì jọ ń wọnú ayé ara yín, ẹ̀ sì jọ ń ríra yín, ẹ̀ sì jọ ń ríra yín. Ìgbà tó wá di pọ́rọ̀ ọlọ́mọ dé tẹ́lẹ̀ sí ìyàwó ló ṣe wá wọbẹ̀ fully, wá wá rí wípé láàárín yẹn ò ní kankan nínú ayé ọmọ yẹn rárá, torí o ní ìgbà tó ń jìyà, tó ń sanná ní ká ibo ló wà tí ọmọ rẹ̀ ń jìyà, gbogbo ọmọ rẹ̀ ṣiṣẹ́, ṣé wọ́n mọ̀ nípa rẹ̀? Ìwọ tiẹ̀ at least ó sì ò ṣe ó ṣẹ̀wà fún 10 years, ọdún 10, ó sì fi ń fún lóúnjẹ ọdún 10 gbáko. Ọmọ tó sọ pé 10 years I no see mommy, ó mọ ohun tó ń sọ. Tí bàbá ẹ̀ ní kó yẹ kó ní 15 years, no, ó mọ ohun tó ń wí pé abẹ́ bàbá ẹ̀ ló wà fódìdí ọdún 10 gbáko tí ò fi jà sọ́tún, tí ò jẹ sósì, tí ò sá kiri, tí ò lọbì kankan, tó fi wà lábẹ́ wọn. Ọdún 5 tó kù yẹn, yes, abẹ́ bàbá ẹ̀ náà ló wà, bọ̀ kò tún sí lábẹ́ bàbá ẹ̀, ó ti wọ street, ló ti wọnú ayé lọ láàrin ọdún 10 yẹn. Ń ló wá papọ̀ tí bàbá ẹ̀ papọ̀ pé ṣebí kí àtòun ṣáàṣì ló wà fún ọdún 5 yẹn tó fi pé 15 years. No, kí àbàbá ẹ̀ náà ló wà, kì í ṣe kí àwọn tìyá ní bàbá rò pọ̀ tó fi ní pé 15 years ni, bọ̀ ọdún 10, ọdún 10 sángílítì mọ́ ọdún 7 tí wọ́n gbé sílẹ̀, sọmọ pé ó jẹ́ 14 years, ó jẹ́ 17 years tó sì fi di pé òun ló fún wọn lóúnjẹ, torí 7 years tí wọ́n wá bẹ́ẹ̀ látọdún kan mọ́ 7 years yẹn, òun ló sì ń bọ̀ yín, abẹ́ bàbá náà lẹ̀ sì wà. Ó wá filẹ̀ lẹ́yìn ọdún 7, ọdún 10 sángílítì lọ́mọ lò tó sì fi ọdún 10. Kéèyàn bọ́ ọmọ fọ́dún 10, ó mọ tí ó rí. Kéèyàn bọ́ ọmọ kọ́mọ wá wọ ọdún 10 yẹn kó wá délé ní, ó tún wá sọ nígbà tọmọ wà láyé wípé nǹkan ló lọ́mọ, ọmọ wá kú tán, ọwá ló nǹkan ló lọ́mọ. Ó rí pé ó yẹ kán yìnbọn pa ẹni, ó yẹ kán fẹ́ yẹn ti àgbá kán gé orí ẹ̀ dànù. Ọwọ́ à ń sunkún pé wọ́n ń fi ọmọ yẹn ráre, torí ẹ̀ mọ̀ wípé tí wọ́n bá ti lọ sin Mohbad, case close. One, Wùmí àríbi travel kò ní tán bá wá pariwo DNA, DNA, kò ní sí nǹkan pè ní DNA test mọ́.
Kódà autopsy tó autopsy gan tó ẹ sọ tẹ́ ẹ sọ nípa rẹ̀, kò ní sí tán pè bẹ́ẹ̀ mọ́, torí ẹ lè tuntun wúlé lẹ́ẹ̀kejì mọ́. Náà ṣe ń penetrate, náà ṣe ń pursue yín pé ká ẹ lọ ṣe, ká ẹ lọ sí, tó fi ń sunkún pé dandandandandandan o, kán lọ sin ìmọ́lẹ̀, which is not possible. Wọn ò lè lọ sí bẹ́ẹ̀ yẹn, torí tán bá fi lè sí, tí bàbá Mohbad bá accept láti sin ìmọ́lẹ̀, tán bá sin wà, Wùmí á travel lọ bó ti fẹ́ lọ, ó ń jápa lọ nìyẹn. Tán bá settle case yẹn fún bàbá Mohbad, tó bá fi lè lọ, tiẹ̀ gbénu finally. Kọ́kọ́ gbà pé tiẹ̀ ti gbé, ó ti gbé ní ìsìn. Wọn ti ní wọ́kọ́ ló lọ mọ àsìkò tó wáyé kí bàbá Mohbad serious ní kó wá mú gbogbo ohun tó filẹ̀ pátá, kó wá fi agbára ẹ̀ sí pé àní justice, irúkú tó pa ọmọ yẹn, ò fẹ́ mọ irúkú tó pa fún gbólóhùn tí ìyá Mohbad léwu. Wọ́n ní rí náà. Ẹ má, mo fẹ́ sọ̀rọ̀ kan. Wọ́n ní wọ́n sọ pé wọ́n rí náà sí Mohbad ní chọ́ọ̀chì náà fi pè ya Mohbad pé ikú wà lórí Mohbad. One, tẹ́ ẹ bá rántí nígbà tí ọ̀rọ̀ ilẹ̀ gbẹ̀rígbẹ̀ yẹn ṣẹlẹ̀, tí Kẹ̀rímọ́ dà wípé òun lòún kọ́kọ́ fẹ́ ra ilẹ̀ yẹn, tó dà wípé wọ́n sọ wípé ikú wà lórí ẹni tó bá ra ilẹ̀ yẹn. Tẹ́ ẹ bá rántí, wọ́n ní ikú wà lórí ẹni tó bá ra ilẹ̀ yẹn, pé ilẹ̀ yẹn o, wípé ilẹ̀ yẹn, ilẹ̀ tó jẹ́ pé kinní ni, pé ẹnikẹ́ni tó bá ra ilẹ̀ yẹn, ikú máa wà lórí wọn. Ní Kẹ̀rímọ́ fi ní òun sọ pé òun ò fẹ́ ibẹ̀ yẹn mọ́. Now, bàbá Mohbad gangan fúnra rẹ̀, ó tún wá ní wọ́n sọ fún òní church pé ikú wà lórí ìmọ́lẹ̀. Ṣé ti wá rí pé ìyẹn mi pé ó rí ilẹ̀ tí wọ́n rà tán sọ pé ikú wà lórí ẹ̀, tí Kẹ̀rímọ́ ò lè rà, tí ìyá Mohbad, tí ìyá Wùmí wá introduce sí Mohbad pé kó lọ rà, ìyẹn mi pé fẹ́ kó kú kọ́. Ilẹ̀ yẹn lẹ́yìn wá lọ gbé fún ọmọ yẹn pé kó lọ rà. And now wọ́n tún wá introduce sí wọn nínú church pé ikú wà lórí ọmọ wọn yẹn o. Ok, wọ́n wá ní kán lọ má sọ wá. Ìyá Mohbad tún wá lo gbólóhùn pé òun lọ fún wọn ní fake aṣọ. Ṣóun ò ti mọ sí ọwọ́ wọn ni? Òun ṣe níṣe pé bóyá òun jà fún Wùmí lójú ara ẹ, pé torí pé wọ́n sọ fún ẹ pé ìjà wà láàpọ̀ wọn àti Wùmí ti ń jà, kí wọ́n má lọ lura wọn pa, kán má lọ ṣera wọn léṣe. Ìwọ wá rò pé o lè gbẹ̀yìn bẹ́bọ jẹ́, ó dalẹ̀, betrayer náà ń pè yẹn, ìwọ ọ̀dàlẹ̀ ni. Ẹnì yẹn dẹ̀ tún wá sọ pé ọmọ yẹn tún dúró pé òun fẹ́ ṣègbéyàwó fún ìwọ àti ọkùnrin yẹn. Ó dẹ̀ lè la òbò sílẹ̀, ìwọ ọkọ ìyàwó oníyàwó tó o ti bímọ méjì síbì kan tó o ti lọ, o tún lè làdílẹ̀ n tó fi mọ̀ pọ̀ lágbèrè, oníṣekúṣe ní olóṣó, olóṣó transformer, transformer ní ẹni gbẹ̀rígbẹ̀. Ibo ni 23 24? Alágbèrè nìyẹn. Bẹ́ẹ̀ ni, 43 24 ní 43 24. Tó dọ́dọ̀ ìgbéyàwó náà ti wọ 43 years àti ẹ̀mọ̀ bóyá 40, àbí ká sọ pé 40 24, torí 24 àbúrò níyàwó rẹ. Ìwọ 43 43 24, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Olóṣó part two, olóṣó number two, torí ìyàwó mi ni olóṣó number one. Òun lọ̀gá gbogbo yín, bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, olóṣó ni, kì í ṣe mistake. So ìwọ olóṣó nìwọ náà, bàbá méjì, àwọn ọmọ rẹpẹtẹ. So ìyá Wùmí tiẹ̀ ṣe dáńtì ẹ̀, ìkọ̀kan ló bí fún kọ̀ọ̀kan, ṣùgbọ́n wọ́n tiẹ̀ òun dálẹ̀ ní mẹ́ta mẹ́ta ni, bàbá méjì, ọmọ mẹ́fà, bàbá méjì, ọmọ mẹ́fà, mẹ́ta mẹ́ta. Àwọn olóṣò, àwọn bàbá dágbé náà sì tún yọ wá. Irú rẹ̀ kó má lè pàdí mọ́, kó má lè pa fùrọ̀ mọ́. Ìwọ tán ń dò náà dà oríire bó ṣe bórí rẹ ṣe rí níbi ẹ náà kúkú òkè, torí èmi ò rí beautiful tó wà lára ẹ̀ gan tẹ́ ẹ̀ ń kan. Jealousy ló ń pa ìyá Mohbad lọ. Ó ń jealousy gan, torí pé ìyàwó tó wà nílé ìyá Mohbad, bàbá Mohbad yẹn, bí kò lè lọ ni kó wá kú òun. Kí ló dé tí wo ò dúró? Ẹ ṣe òṣì ní òjò dúró lé, ìrìn àgbèrè ní òjò lè dúró lé tó fi rìn lọ bí ìgbóná. Now, as I was saying, ẹ bá mi press love and like. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣé ẹ lè love ni? Ẹ kàn gbọ́wọ́lẹ̀ ń wòran, ẹ dẹ̀ ń jẹ́ kán dálẹ̀ tẹ́ mọ̀ pé lórí burúkú wọn jókòó tí wọ́n ń gbọ́ torí wọn fẹ́ gbọ́. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ power tap, ẹ tap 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 káyé yín ó dáa, ẹ tap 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 kọ́rọ̀ yín ó dáa yọ̀. Ó yẹ like, ẹ love, ẹ share rẹ̀ dànù, yóò bá ń dáa fún yín. Ẹ̀yin tèmi, ẹ fi wọ́n lé. Olórí ibú ni wọ́n tẹ́ ní ọmọ ológo lọ̀gá wọn, ọmọ ológo tó jẹ́ number one, number one ọgọ́gà. Now, tẹ́ bá wá ń gbọ́rọ̀ yẹn lọ bí mo ṣe ń sọ lọ, ìdí nìyẹn tí wọ́n fi ní pé kán lọ sin ọmọ yẹn dandan gbọ̀n, kán lọ sin, kán lọ sin, kán lọ sin. Wọ́n mọ̀ pé tán bá sin, kò ní sin tán pè mọ́ bẹ́ẹ̀ mọ́. Bọ̀ tí bàbá Mohbad bá gbà, tiẹ̀ gbénu o.
Ṣe tiẹ̀ gan tó bá jẹ́ pé wọ́n gan ló ní torí ò ṣáà tọrọ wọn.
Ṣó ń gbọ́?
Ó tọrọ ẹ, tó bá pò tọrọ ẹ, ó sanwó orí ẹ ni wọ́n máa sọ pé bóyá ó lọ ṣe ìṣekúṣe, pé ìyàwó ilé tó lọ ṣèṣekúṣe. Ìyàwó ilé tẹ́ ẹ̀ bá tọrọ ẹ̀ tẹ́ ẹ̀ ṣe kò tí ì jẹ́ ìyàwó ilé o, ẹ̀ ń tanra yín ni. Ó jẹ́ ti sọ pé ò tọrọ òun, baby mama lòun jẹ́. So tẹ́ bá ti ṣe ti Liam, àbí kẹ́ tó ṣe ti Liam.
Ìyá Mohbad ló ń sọ yẹn pé wọn ò tọrọ òun o. Ó ti ba yí ara ẹ̀ jẹ́, ìyá Mohbad. Ó rẹ́ ni advice yẹ, òun lọ sọ ọ̀rọ̀ yẹn wá. Sọ mọ̀ pé ìtìjú gan ló jẹ́ fún ìmọ́lẹ̀? Òun ṣépè pé wọ́n ń fi Mohbad ráre. Lizzy Bank, thank you. Ìwọ gangan ló ń fi ìmọ́lẹ̀ ráre. Lizzy, thank you, God bless you. Ìwọ ló ń fi ìmọ́lẹ̀ ráre. Ìwọ ló ń fojú wo wá dúdú àwọn ọ̀rẹ́, gbogbo àwọn OGB, wo gbogbo àwọn ọ̀rẹ́ tó ní, gbogbo àwọn immortalization, àwọn life and co tí wọ́n ti mọ̀ ẹ́ mọ́ Mohbad nínú ilé, gbogbo àwọn bíi mẹ́jọ tí ń gbé pẹ̀lú Mohbad. Ẹ bá mi power tap kínní yẹn, máa refresh. Ẹjọ́, ẹ bá mi tap tap, ẹ bá mi pọ̀ kínní yẹn fún mi ní message bí lórí Facebook, TikTok, lórí TikTok. Ẹ bá mi tap tap tap, ẹ bá mi power tap. Ẹjọ́, kínní yẹn fún mi ní reflection bí báyìí. Ó fún mi ní message yẹn mẹ́ẹ̀ kó já wálẹ̀ láàrin 3 seconds, ó máa já wálẹ̀ bó ṣe kọ́ sí bíbẹ̀ nìyẹn. Now, ṣé ọ̀rọ̀ yẹn, ṣé kò ṣó mọ́ pọnà dání ṣá? Ọ̀rọ̀ tó ń sọ síta, òun lọ rúrú ẹjọ́ yẹn fún ìyá Wùmí. Ṣó lè jẹ́ Wùmí ni ó wà ní position Mohbad? Sọ̀rọ̀ wípé wọ́n ti nípa Mohbad ni. Àbó ò gbàgbé Frosh, Lee Frosh tó ń ṣe ọ̀rẹ́ Mohbad fúnra rẹ̀, ara àwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀ ni, ọmọ tí Davido sign. Nígbà tí ìyàwó gbẹ́jọ́ wá síta, sáyé gbóhùn títí Frosh, ayé ò gbóhùn rẹ̀, ayé ò gbà gbogbo explanation rẹ̀, ayé dà sí gbó ni o. Títí gẹ́ yìí ni wọ́n gbọ́ o. Látìgbà náà wọn gbóhùn bọ̀bọ́ yẹn mọ́ o. Tí bá ipò ṣèwà jáde, sọ̀rọ̀ pé tó bá yẹ pé Mohbad ló jáde ni Wùmí sunkún jáde, ó rò pé tó bá yẹ pé Wùmí ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọ́n ní Mohbad fi ṣoògùn owó ni. Nígbà tí gbogbo ọ̀nà rẹ̀ ò dá mọ́, wọ́n á kan Mohbad mọ́ gi àgbélébù. Wọ́n á ti wò ọlọ́pàá tó wá ń gbèsè yìí Wùmí lẹ́nìí wàlẹ̀, wọ́n á ti pa Mohbad tipẹ́, torí wọn ò ní gbọ́. Wọ́n á ti lù ú, wọ́n á ti ní kán lọ yẹgi fún dànù. Ìyá Wùmí ò tiẹ̀ ní gbọ́ wọn pa. Ìyá Wùmí ò lè jókòó pẹ̀lú ẹ, kódà kó máa bẹ́ẹ̀ kí wọ̀ yìí kó máa bẹ́ẹ̀ pé ẹ dákun, ẹ forgive ọmọ mi, kí wọ́n máa lọ bá ìyá Wùmí pé ẹ dákun, ẹ dáríjì. Á sọ fún ẹ pé láyé wíwọ náà ti rí nínú sáì wọn pé ọmọ tó jọ ọmọ ọmọ lásán, wo bí Wùmí ṣe fò jáde pò tó ń fún ọkọ tiẹ̀ lépè nítorí ọmọ àkọ́kọ́. Ohun tó fi mọ̀ nìyẹn pé tó bá pé Wùmí ló ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé Wùmí ń ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí, ìyá Wùmí ò ní family rẹ̀ ò ní bẹ́ẹ̀ take it easy. Social media go ò ní gbọ́ pé Mohbad jàre rárá. Kódà wọn ò ní sọ pé Mohbad jàre, wọn á lò lù pamọ́ lé ni. Gbogbo àwọn boys tí wọ́n gbèsè yìí Wùmí lẹ́ni wà lẹ́wọ̀n ní sí lẹ́yìn Mohbad mọ́ngbà náà, ẹ̀yìn Wùmí ni wọ́n wà, torí àwọn góòtù máa sún sẹ́yìn ni. Ohun tó fi mọ tán pè ní ayé nìyẹn. Ó wá ń lo gbólóhùn wípé torí pé o fẹ́ defend Wùmí, wọ́n ti kó bọ́ọ̀bọ́ bù ẹ lọ́wọ́, o fẹ́ tún òun tún Wùmí ṣe, òfin tarnish image ara tiẹ̀, torí ìwọ ń tún Wùmí ṣe. Gbogbo tó mọ̀ nípa rẹ̀ tí Mohbad sọ fún ẹ, táwa náà dẹ̀ gbọ́ nínú voice note pé Mohbad máa Wùmí máa wá rojọ́ fún ẹ, ìjà máa ń wà láàrin wọn ní gbogbo ìgbà. Ó wá ń fìyẹn clean Wùmí, òun clear rẹ̀, ó dẹ̀ fi ń tarnish image ara tiẹ̀. Ó ń sọ pé Wùmí ò ṣàgbèrè, but ìwọ ń sọ fúnra rẹ pé wọ́n ń ṣàgbèrè. Tó o bá mọ túmọ̀ tó ń sọ, ó ní Wùmí kò ṣàgbèrè, Wùmí ò ṣe sìnà, Wùmí ò ṣàgbèrè. Ẹ bá mi power tap lórí TikTok, kíní yẹn máa refresh. Ó ń sọ fún mi pé kí n refresh. Ẹ bá mi tap tap tap. Now, nígbà tó bá ń sọ fún ọ nínú ọ̀rọ̀ yẹn, ò sílé, ìwọ ń tarnish méjì tiẹ̀ pé ìwọ rorò mọ́yà. Ò ń sọ wípé bàbá tó bímọ fún kọ́ ló ní ọmọ. Ó mọ̀ pẹ́kún ọjọ́ ọ̀la ìbànújẹ́ ni fún Blessing àti àdúrà tó wà nílẹ̀. Kódà àwọn ọmọ míì tó bí síta, ìbànújẹ́ ni fún ayé wọn, ègún dẹ̀ ni pẹ̀lú. Ìwọ ń sọ pé wọ́n bàbá ọmọ kọ́ ló ní ọmọ. Mohbad ní ọmọ tó wà lọ́wọ́ rẹ̀ kọ́ ló lọ́mọ. Ṣé Wùmí gan fúnra rẹ̀, ṣé Sẹ̀san ló lọ́mọ? Sóun náà ti lọ ṣe DNA test? Gbogbo yín wá ń gbọ́ ọmọ bà fọ́sùn, ọmọ tí ò yẹ kẹ́ ẹ gbé fọ́lọ́mọ lẹ́ ń gbé fọ́lọ́mọ. Ṣé wọn náà ti wá rí nírí wípé ẹ ọ ti fi ẹnu ba yí ara ẹ jẹ́?
Nírú statement yìí ṣe wáyé.
Nídìí láti ṣe ti ìwà àti Mohbad náà o, torí gbogbo nǹkan tẹ́ ṣe yìí, òun ò ṣọ́ọ̀bù yẹ̀yìn lòun bí Mohbad fún ọ, because I don't understand why tó ṣe test bàbá Mohbad.
So gbọ́dọ̀ tí wọ́n sọ fún ẹ n tó fi mọ̀ nìyẹn wípé tiẹ̀ ti bọ́ already. Nígbà tó bá di ọjọ́ iwájú, gbogbo ọ̀rọ̀ yóò ní kó lórí social media tí ọmọ tẹ́yìn ń sọ yẹn, even àdúrà tó bá wá padà fẹ́ gbé nǹkan lọ́la, wọ́n wá máa pè ní ọmọ àlè. Tí àdúrà ò bá mọ̀ pé wọ́n ti pè ní ọmọ àlè, ó tún wá ní àdúrà ò ní jẹ́ orúkọ bàbá yẹn mọ́, orúkọ míì ni ó mọ̀ jẹ́. So o ti fún ní orúkọ míì, ẹ ti fi bàbá wọn mọ̀ wọ́n pé kí náà Túndé Anímọ̀sáhun yóò mọ̀ jẹ́ àdúrà Anímọ̀sáhun, tòró ní ó ní pọ́nrán, kò kì í fi pọ́nrán sáhun ń ló fi di pé ó ń gbéyàwó níyàwó tírábàyè nínú ilé kan náà. Yóò bá da fẹ́ni tí ń bá mi power tap ẹ tó fi ń gbéyàwó níyàwó tírábàyè nínú ilé kankan náà. Kò ó ní pọ́nrán lọ́wọ́, ó ní kùkù lọ́wọ́, kò fi sáhun. Ó ní bàbá lọ́wọ́, ṣùgbọ́n kò lè fi sáhun. Yóò mọ̀ jẹ́ àdúrà Anímọ̀sáhun àbí àdúrà Túndé Anímọ̀sáhun. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kéèyàn máa sọ, bọ̀ tó sọ jáde, ó ti kó bá yí ẹ̀. Òun kọ́ fàwùmí, bọ̀ tó ń tánìṣì méjì ara tiẹ̀. Ó rí i pé ó ń ba ilé ayé ara ẹ̀ jẹ́ nù. So rí i pé ilé ayé ara tiẹ̀ ló bàjẹ́, ilé ayé tiẹ̀, òun da ayé tiẹ̀ rú, òun tún image ya Wùmí ṣe láti mọ̀ pé ìyá Wùmí o, ẹ ọmọ tó bí ọmọ dáadáa ni o. Ṣùgbọ́n wọ́n sọ pálágbèrè ni wọ́, ọkọ tó o bímọ fún kóun ló kó ló lọ́mọ. Lẹ́yìn ọdún mélòó, o láwọn ọmọ yẹn pé kó lọ ṣe DNA test àwọn ọmọ yẹn. Mo sọ fún yín nìyẹn, kì í ṣòun ló lọ́mọ lẹ́nu ẹ̀. Òun bá yí ara tiẹ̀ jẹ́. Só mọ̀ para tiẹ̀ ló bá yí ara ẹ̀ jẹ́ yẹn? Sọ̀rọ̀ pé òun pọ́n Wùmí lé ni, ó ń bá yí ara tiẹ̀. Ó mọ̀ pé orúkọ ti tiẹ̀ ló fi ń bàjẹ́, pé ó ń jẹ́ kó mọ̀ pálágbèrè ni wọ́n pò wá lé ọkọ, ó gbọ́ ọmọ ọlọ́mọ fọ́mọ ọni tó ló bímọ kọ́ ló làwọn ọmọ. Ó dẹ̀ sọ pé Wùmí lọ́mọ dáadáa, sórí púpọ̀ nù nìyẹn. Ayírádà amukun mẹ́tọ́ ń bẹ́ sáì nìyẹn. Tó o bá mọ̀ àwọn family ẹ, even Dàrósà fúnra rẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n rí o mọ́, tẹ́ ẹ bá mọ tẹ́ ẹ ń sọ, ó yẹ kí Fọláṣadé jáde kó sọ fún ẹ pé ò mọ tó ń wí ni. Mo ṣe bá wọn post pé ẹ dákun, ṣé ó lo oògùn rẹ̀? Ṣó gba oògùn? Ṣé ìyá Mohbad gba oògùn àbó jákùn? Ṣé ẹ̀dẹ̀ ṣúọ̀ pé ìyá Mohbad gangan ò ti ní kánkan lórí? Ṣé nǹkan tán ló ń ṣe Mohbad yẹn, ṣé kìí ṣe ìyá Mohbad ló ń ṣe? Àbí ìyá Mohbad ti gbàgbé àwọn tó ń support? Kẹ̀rímọ́ ló jáde lọ sọ́dọ̀ Gistlover and Joni tó dáhùn wípé Mohbad ti ya wèrè, òun ní kó lọ sí àrò Yaba pọ́ọ̀sì kó lọ gbàtọ́jú. Ìwọ jáde ní ọjọ́ kejì, ó lẹ́yìn abiyamọ, ṣé kí n bọ́ play rẹ̀? Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀gbà míì, wọ́n lọ́mọ ń ya wèrè. Ẹ bá mi bi wọ́n léèrè wípé psychiatric hospital wo náà gbé lọ? Hospital wo náà gbé lọ? Tán bá tiẹ̀ ló ya wèrè, ìwé ẹ̀rí pó ya wèrè dà? Dókítà wo ló ń tọ́jú wèrè? Ìwọ Kẹ̀rímọ́ ló dá padà fún. Tó o bá mọ̀, Kẹ̀rímọ́ ló sọ̀rọ̀ yẹn. Kẹ̀rímọ́ ló sọ pé ọmọ ẹ̀ ya wèrè, ló ní mental problem ni wọ́n fi jáde tó fi wá bẹ́ẹ̀ wípé Mohbad ò ya wèrè, tó fi sunkún. Àwọn yẹn ló tún kọ́fà wẹ́ẹ́. Wùmí tún ti sọ lójú ẹ ní court. Ṣé ẹ rí kó gbogbo ìgbà tẹ̀sán yẹn, owó ò tí ì sí láàrin wọn, wọn tí ì gbé wá sí ilé, torí Kẹ̀rímọ́ lòun ló ní pé kíyà Mohbad máa bọ̀ wá sí Lẹ́kí. Wọ́n lọ gbé tó wọ́n ti mọ game yẹn bọ́n ṣe fẹ́ play rẹ̀. Ẹ̀ ti gbà yẹn báyìí, ẹ máa rí i pé ìyá Mohbad sọ̀rọ̀ ní àkọ́kọ́, pọ́n lọ́mọ ń ya wèrè, ọmọ wọn ò ya wèrè. Ẹ sọ pé hospital wo ló wà? Wùmí yẹn ló tún wá tún ọ̀rọ̀ yẹn sọ ní coroner inquest pé Mohbad ya wèrè. Ó dẹ̀ dákẹ́ pa síbẹ̀, ó sọ ọ́. Ẹ wá ń tarnish image ìmọ́lẹ̀, ó tún tarnish image rẹ̀. Ó bá yé ìmọ́lẹ̀ jẹ́ láyé, ó tún bá yé ẹ̀jẹ̀ ń gbó òkú tán. Ó ní ọmọ àlè ní ìmọ́lẹ̀, wípé bàbá rẹ̀ kọ́ ló bí. Orípo tarnish image ọmọ yẹn. Ẹ fojú ọmọ yẹn ráre láyé, ẹ tún fojú ẹ̀ ráre. Ìwọ gangan ló fojú ìmọ́lẹ̀ ráre, kì í ṣe àwa, torí wọ́n tó o lè sọ wípé ọmọ àlè ni, kì í ṣe bàbá rẹ̀ ló bí.
Ìyẹn mi pé o ti tarnish image ayé ọmọ yẹn, ó ń fojú ọmọ yẹn gbolẹ̀. Gbogbo àgbáyé, gbogbo fans rẹ̀ wá ń gbọ́ ọ̀rọ̀ tí ìyá rẹ̀ sọ pé òun kọ́ ló bí fún. Gbogbo àwọn ọmọ tó ń bí kì í ṣe Alọ́ba lónìí. Ó rí pé o ti gba ìgbésí ayé ọmọ yẹn jẹ́, o fojú ọmọ yẹn ráre. Tí àdúrà bá mọ̀ pé o ti ba ayé òun jẹ́, ó rò pé inú ń dùn ni. Ẹ rò pé ń bá bàbá yín jà, wọ́n ti ba ìgbésí ayé yín jẹ́. Nígbà tí àwọn ẹ̀sìn yẹn bá ń jáde sí yín, ẹ kà ẹ tì ká yín bojú báyìí, ẹ ní rómi, ẹ tì ká bọnú ojú yín wà lẹ́ẹ̀ ní rí omi bẹ́ẹ̀, torí ẹ̀ ní rẹ́ni ṣàánú yín, ẹ ní rẹ́ni ṣàánú fún yín nígbà tó bá yá. Torí mo sọ fún yín nísìn, torí ọ̀rọ̀ yín ti dàrú. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kéèyàn sọ, ó ti sọ jáde. Kí bàbá Mohbad má gbà rárá láti sin ìmọ́lẹ̀ náà. Tí wọ́n bá ti ṣe DNA test, tí wọ́n ṣe autopsy, tí autopsy ò jáde, gbogbo test tó bá yẹ kẹ́ ẹ ṣe pátá tí ò bá ti jáde, ẹ má lọ sí, ẹ fi lẹ́bẹ̀. Torí ọlọ́pàá Nàìjíríà ṣí èrè gan, wọ́n ṣí èrè, wọ́n máa ń fi gágbága ni pé àwọn ò wá ní ṣe. Security la pè yín, aláàbò la pè yín, amú ayé dùn níyín, ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń banú ayé jẹ́. Kí ló ń dá autopsy dúró látọjọ́ ẹ̀? Kí ló ń dá gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ti ṣe, kí ló ń dá dúró? Ẹ̀yin lẹ́lẹ́ máa fún wa, torí ẹ̀ẹ̀kan lẹ̀ fẹ́ ṣe nǹkan kan tẹ́lẹ̀, ẹ fẹ́ ṣe é. Ṣe báwa tá a pariwo ni, torí pé ẹ̀yin náà ti mọ ibi tó wà. Torí tó bá jẹ́ pé Naira Marley, Sam Larry ni, ṣé nǹkan tẹ́ ẹ pé ìgbà tẹ́ ẹ máa gbé wọn kọ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn Sam Larry, tẹ́ ń pamper wọn bí ọmọ tuntun. Àwọn tó ṣe record wọn lásán gan, ẹ̀ tún ń bú wọn ni níbi tán ti ń bọ̀ láti ibi kóòtù àbí nǹkan kan. Ẹ ti release wọn torí pé kò sí case. Wá ní gbogbo tó wà lórí social media, gbogbo fídíò tó jáde nípa Naira Marley, Sam Larry, kò sí case inú ẹ̀ ló. Nígbà tẹ́ padà gbọ́ voice note ti Wùmí tó jáde, ta ni alágbára tó wà lẹ́yìn Wùmí? Àwọn wo ló wà lẹ́yìn Wùmí tán fún ní support? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe fún àwọn ọmọ mi nì? Torí pé tí wàá rà wọn kan láláì ní, ṣé ó lè jẹ́ ìmọ́lẹ̀ ló wà ní position Wùmí? Ṣé ẹ máa gbọ́ tẹnu mọ́lẹ̀? Ṣé ẹ ti ní ṣèdájọ́? Àwọn kan wá ń lo agbára láti máa fi dàrú. Àwọn kan wá sọ pé kájẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́. Sáà dí ọlọ́pàá lọ́wọ́. Àwa gan la tó ń fún ọlọ́pàá ní clue tó lè lò. Àwa là ń fún ní clue tó lè lò wípé ọ̀nà báyìí ẹ̀ tún gbé gbà. Ọlọ́pàá ò ṣe. Kàkà bẹ́ẹ̀, ẹ̀ ń sọ pé social media ló ń da case rú. Ẹ̀yin ò ṣe fi social media sílẹ̀ kẹ́yìn sí justice yín? Nígbà case Adédoyin, ṣé social media ò ṣe case? Ṣé wọ́n stop? Ebi wọ́n pa Timothy náà sínú hòtẹ́ẹ̀lì Hilton, hòtẹ́ẹ̀lì Adédoyin ni. Ṣé social media ò gbà? Social media gbé títí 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 tí case yẹn. Kódà tó bá ní case tó tún lé bíi ti Mohbad ní case Adédoyin, social media gbé sí. Fálànà stop o, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ tí wọ́n lọ o. Wọn ò sọ pé social media sọ pé ọ̀nà báyìí ni, ibì kan báyìí ló kú sí. Gbogbo àlàsà analysis lórí rẹ̀. Wọn ò ṣe stop ńgbà náà, wọ́n ṣe ṣe case yẹn. Ó wá dórí ti Wùmí, ẹni bẹ́ẹ̀ ni social media ò gbà. Ṣé social media ò ṣe case? Ṣé kò sọ̀rọ̀ lé lórí lọ́ọ̀yà kan tán náà pa bí dókítà ni? Ṣé social media ò sọ̀rọ̀ nípa rẹ̀? Why tẹ́ ẹ̀ stop ńgbà náà? Ẹ ṣe ṣiṣẹ́ ti yín lọ, ẹ ṣe ṣe investigation yín lọ, ẹ ṣe ṣe lọ. Why tó jẹ́ pé lè tó bá ti wà ní ọwọ́ yín, tó bá jẹ́ pé ọwọ́ yín wà bẹ́ẹ̀, ìjọba mọ̀ ń pa rẹ̀ tàbáwọn alágbára kan mọ̀ ń pa rẹ̀, òun lẹ́ wá máa dà lẹ́ máa ń lo excuse pé social media bí nǹkan kan ló ṣẹlẹ̀? Ṣé social media ò kì í gba case látijọ́ ẹ̀? Gbogbo ń tẹ̀ ṣe Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ṣe nínú EndSARS inú, ṣé social media ò gbà tẹ́ ẹ mú case yẹn, tẹ́ ẹ dàǹbarú ẹ̀, tá àrójútu ẹ̀? Bámisáyé, àárí ojútu ẹ̀, torí pọ́wọ́ tí yín ló wà nínú Bámisáyé, inú BRT yín ló kú sí, àròjà àrómìíra. David Oromoni, Sylvester Oromoni, àárí ẹ̀jẹ̀ àrómìíra. Social media náà gbà ó, àárí nǹkan kan bẹ́ẹ̀ tí bàbá ọmọ yẹn fi lọ gbọ́ ọmọ yẹn sí. Many many things tó bá ti jẹ́ pé ọwọ́ yín ló ti wá, tàbí ẹ̀yìn alágbára lẹ lò wọ́n, lẹ fi wọ́n ṣe nǹkan ètùtù, tàbí ẹ̀kan lo ẹ̀jẹ̀ wọn, tàbí àwọn ọmọ alágbára ló ṣiṣẹ́ bí yẹn. Torí gbà tá a máa gbá wọn tó ṣe sọ̀kọ́tọ̀ fún ọmọ David táwọn Sylvester yìí náà, wọ́n láwọn ọmọ senator kan ni, àwọn ọmọ senator, àwọn ọmọ honourable kan ni. Ẹ̀dẹ̀ bò mọ́lẹ̀, ọmọ yẹn dẹ̀ kú, ọmọ kékeré, ààrẹ jẹ́ àrómìíra. Wáì tó jẹ́ pé tó bá ti ń kan kàngan sọ́dọ̀ tí yín lẹ̀ máa ń rí excuse mú?
Ṣùgbọ́n lè tó bá ti jẹ́ pọ́wọ́ tàwọn mẹ̀kúnnù ni, ẹ fààyè ẹni yẹn ya falafala ni ẹ fààyè. Ṣùgbọ́n Tadédoyin tí case Tadédoyin fi dùn ni pé sùúrùtù wà ní Ilé Ifẹ̀ pẹ̀lú Ọọ̀ni Ifẹ̀. Ó ṣẹlẹ̀ nílé Ifẹ̀ náà, ó dẹ̀ ń bá àwọn alágbára kan jà ní Adédoyin tọ́jọ́ ń dupò ní case tí ẹ fi dùn lẹ́fi rò pọ́n ṣàṣeyọrí lórí ẹ̀. Ṣé lè ta ni Wùmí? Wùmí ò ní nǹkan kan, ṣùgbọ́n Wùmí tẹ̀ ń wò yẹn, Wùmí tẹ̀ ń wò yẹn, ẹ bá ṣe ń dára papọ̀ mọ́ mi, ẹ bá mi gbọ́ wọlé love and like, kẹ́ẹ̀dẹ̀ bá wa share. Àwọn eléyìí tẹ̀ ń wò ìṣì ń burú gan pọ̀, wọ́n burú gan, wọ́n burú gan. So kí bàbá Mohbad mọ́ gbà rárá láti sọ wípé òun fẹ́ lọ sin ìmọ́lẹ̀. Don't try it. Pàápàá ẹ jẹ́ kí test tẹ́ ẹ fẹ́ ṣe, autopsy ni o, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ wáyé, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ wáyé. Tí gbogbo ẹ̀ bá ti wáyé tán, yes, ẹ lè lọ ṣe test tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ lè lọ ṣe anything tẹ́ bá fẹ́ ṣe nípa rẹ̀. Ṣùgbọ́n torí tẹ́ ẹ bá lọ gbé ọmọ yẹn, tẹ́ ẹ bá lọ sínsìn, tẹ́ ẹ ti lọ bò mọ́lẹ̀, so fẹ́ gbọ́ mi, wọ́n á sọ tó bá yá tó ń sìn, àwọn nǹkan tẹ́ ẹ request fún ẹ ní lè rí mọ́. Ìgbà yẹn lẹ máa gbọ́ wípé wọ́n ti ṣiṣẹ́ tó fẹ́ lọ tún wú ni. Ẹ jẹ́ gbà fọ́lọ́n, ẹ gbà fọ́lọ́n náà máa sọ fún yín. Wọ́n á ní kẹ́ ẹ gbà fọ́lọ́n pé kẹ́ ẹ má worry ni. Wọ́n á ló sáà ti lọ bẹ́ẹ̀. Ìgbà yẹn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa túfò lórí burúkú fún yín. Ìgbà yẹn máa pàrọ̀ wá wèrè fún yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kí n tó máa lọ, mo máa play free voice note tí mo máa ṣe analysis lórí voice note tí ó ṣẹlẹ̀ lánàá láàrin Wùmí Àyàtì àtàbíbẹ̀. Mo láwọn point kan tí mo fẹ́ kókó yé ẹ̀yin ọmọ ènìyàn tí ò yé yín nínú voice note yẹn. And then ẹ̀yin tí mo rí pé àwọn kan ń blame Ayat, ẹ ní láti blame Ayat. Táyàtì bá lóun ò ṣe mọ́, kí ló tẹ̀ ń bá Ayat jà? Ayat is not a blogger, Ayat is not a journalist. Ó dàbí ìwọ tó máa ń pè sórí show, ó dàbí ìwọ tó máa ń join show ni. Ayat ò kanlẹ̀ dídí host, kì í ṣe host. Kódà kó jórí torí ọ̀rọ̀ mobile, irú àwọn kí náà porúkọ rẹ̀, àwọn Perkins sìn, àwọn sì ń host lórí ọ̀rọ̀ Mohbad, wọ́n host. Ayat ò kì í ṣe host. Tó bá jẹ́ host ni, tó bá lóun ò ṣe mọ́, ìyẹn ọ̀tọ̀. Kì í ṣe host, ó máa ń join yín lórí show ni, ó máa join bẹ́ẹ̀, òun náà máa sọ̀rọ̀, á kọ̀ síbẹ̀, á sọ̀rọ̀. Tó bá lóun ò ṣe nǹkan, èèyàn kì í múyàn sí, èèyàn ó bà first, and then ó ní reason tí ò fi lè ṣe. Máa ẹ̀ light little things fún yín nínú ẹ̀. Ṣé ń get ọ̀rọ̀ mi? Tẹ́ bá ṣe wọlé, ẹ like, ẹ like, ẹ love, ẹ share. Ẹ like, ẹ bá ń press love and like. Mú wá, ẹ jẹ́ kí n mú voice note yẹn wá. Uff, uye uye uyu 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 ye. Ọmọ ànigàsà propro, ọmọ ànigàsà prapra, cover face like lágbájá nínínínínínní. Ẹ̀yin tí TikTok, ẹ bá ń tap tap tap. Ẹ jẹ́ ká ṣe analysis tó baddest. Ẹ jẹ́ ká ṣe analysis tó gbàsíkì. Iye iye ah, iye iye. Ẹ like and love and share o. Ṣé ẹ ti pé, ṣé ẹ ti pa ń bẹ́ẹ̀ gbàgbà ń bọ̀ lórí burúkú ara yín. Wọ́n fi fóònù mi, wọ́n fi show mi ṣe experiment. Ẹ̀yin wèrè aláṣọ, wèrè aláṣọ gbogbo yín. Àwọn arìndìn. Yé iye iye ayé iye ayé iye òwúyé ń bọ̀. Ayé iye ayé.
Àwọn nǹkan kan wà tí mo fẹ́ enlight fún yín.